Ẹ̀yin ènìyàn mi, a mà tún ti dé bí a ti ń dé lówùúrọ̀ yìí o. A ti dé bí a ti ń dé lákòókò yìí, a ti dé bí a ti ń dé ní ìgbà yìí o. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn kan mà látún gbédè yìí o. Ìròyìn tó jẹ́ wípé ó mú ìdùnnú dání. Hey, ìròyìn ayọ̀ ni o. Inú mi ń dùn, ara mi sì yá yágáyágá. Kí wá ní ìròyìn yìí o? Mo mọ̀ pé ẹ ó máa wò pé kí ló fa ìdùnnú mi báyìí. Ìròyìn ńlá kan mà ló dé o. Ìròyìn tó jẹ́ wípé àwa gan-an ní tí àwa Yorùbá ti ń retí nìyẹn. Ohun tí àwa Yorùbá ti ń retí nìyẹn. Ìròyìn tó jẹ́ wípé ẹ máa gbọ́ o. A dúpẹ́ o, gbogbo Yorùbá pátápátá, ìyẹn Yorùbá Nation. Now we are in top list. A ti wọ top list. United Nations ti confirm ẹ̀. Olóyè Sunday Ìgbòho àti Chief Professor Banji Akintoye. A dúpẹ́ o. Ìròyìn tó balẹ̀ lónìí fi jẹ́ kó yé wa pé Yorùbá Nation ló wà ní top list all over the world. Even àwọn United Nations confirm ẹ̀. Ìròyìn ayọ̀ rèé lórí ọ̀rọ̀ àwa ìran Yorùbá Nation yìí. Ìròyìn ayọ̀ rèé, ìran Yorùbá orílẹ̀-èdè wa titun, ìyẹn ìran Yorùbá orílẹ̀-èdè wa tó ti dé yìí, ìyẹn ìran Yorùbá orílẹ̀-èdè àlàáfíà tá a ti fẹ́ mú yìí, ìyẹn ìran Yorùbá orílẹ̀-èdè ayọ̀ tá a ti fẹ́ wọ̀ lọ yìí. A dúpẹ́ o, àwa la wà ní top list. Olúwo ṣé o. That is why we will still keep shouting. That is why we still letting them know that this is what we want. Ah, ìdí nìyí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ ṣètún máa pariwo lọ. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re tẹ̀ ń dìde fún àwa ilẹ̀ Yorùbá. A dúpẹ́ púpọ̀ fún gbogbo ẹ̀yin ajìjàǹgbara fún Yorùbá Nation tẹ̀ ń dìde wípé sẹ́ it is our freedom. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ènìyàn tẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ káàkiri. Bákan náà, ẹ tún bá wa gbẹ́ ilé ìkiri o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá Nation now, we are leading, and until we achieve our aim, we no go stop. Yes o, we no go stop o. Na still the matter we dey settle, we no go stop. Ẹgbọ́n tó tún ṣẹlẹ̀ báyìí, àṣé a ò ṣì ìlú yàn o. Wàláì, a ò ṣì ìlú yàn. Kódà a ò ṣe orílẹ̀-èdè wa, ṣùgbọ́n àwọn olórí la ṣìyàn. A ò ṣì ìlú yàn bí kò ṣe àwọn olórí tá a ṣìyàn. Yorùbá Nation ní orílẹ̀-èdè àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ dá. Yes, bí àpẹẹrẹ ní ilẹ̀ Yorùbá, ìyó gbogbo tọ́lọ́run dá dídáradára ni. Ẹ wo, Ọlọ́run tún jíǹkí wa. Òjò ò rọ̀ jù, òtútù ò mú jù, ooru ò mú jù, ó lọ nílẹ̀ tó lètò. Ohun tí Ọlọ́run dá fún wa nìyẹn. Débi wípé o lè jókòó síta kó o gbatẹ́gùn àlàáfíà láì ṣe ìtọ́ṣe sínú kíní o tó pè ní AC. No, ẹ̀rí pọ́lọ́run kẹ́ wa lẹ̀ Yorùbá wá ìta fi jẹ́ wípé àwa ń gbé fún Fúlàní òṣì kan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn àlùmọ́nì ni àwọn Fúlàní náà rí tó fi ń takú pé Yorùbá ò ní lọ. Gbogbo àwọn àǹfààní yìí, wọ́n rí pé Yorùbá ní àwọn àǹfààní púpọ̀. Torí ẹ̀ ló ṣe ń takú pé Yorùbá àwọn ò ní já lọ. Àwa náà ní gbà o. Yes, a ò dẹ̀ ní gbọ́. Kódà United Nations wọ́n ti confirm ẹ̀ pé orílẹ̀-èdè Yorùbá Nation ni ó wà níwájú báyìí báyìí, ìyẹn top list àwọn tí wọ́n ń jìjà ìgbára, ìyẹn top list àwọn tó ń pariwo nǹkan tí wọ́n fẹ́. Yes, Ọlọ́run kẹ́ wa lórílẹ̀-èdè wa. Tí Ọlọ́run ò bá kẹ́ wa ni, kí làwọn wèrè Fúlàní yẹn ni? Ṣebí àwọn alọ́fin dìde, wọ́n á wọlé, wọ́n á kó tòmátò, wọ́n á wọlé, wọ́n á kó ohun ata, kó iṣu, kó gbogbo ẹ̀, débi wọ́n tún kó ẹ̀gẹ́ lọ sí ìlú wọn ni. Nígbà tó ní kankan lù, Ọlọ́run bínú sí ìlú wọn yẹn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n orílẹ̀-èdè Yorùbá yìí ní ìlú tí Ọlọ́run yọ́nú sí, débi wípé ohun gbogbo lọ́lọ́run fi kẹ́ wa.
Ṣó wá dáa kí a wá fàyè gba Fúlàní olórí burúkú kan kí ó wá jẹ wá run? Wọ́n wá jẹ wá run tán, ẹ má gbàgbé o, wọ́n máa padà sílùú wọn o. Tí wọ́n bá ti rí ohun tí wọ́n fẹ́ lára wa tán, wọ́n á padà sílùú wọn o. Now, epo ló tún rọ̀, epo ló ń jí, ìyẹn epo rọ̀bì. Ìyẹn nínú ìròyìn tó lọ la rí pé 18,750, yeah, 18,750 litres of petrol ni wọ́n kó gbà yẹn. Ìyẹn ní ìgbà yẹn. Ẹ wá wò, wọ́n dẹ̀ rí 750 kegs, 750 kegs ni wọ́n rí tí wọ́n gbà. Ẹ̀yin ènìyàn mi, lára àwọn wèrè Fúlàní yìí náà ni. Ṣé wọ́n fẹ́ rán wa padà sábúlé ni? Ṣó dìgbà tí wọ́n bá rán wa padà sábúlé kí wọ́n tó mọ̀ wípé káwa Yorùbá tó dìde ni? Ẹ wo ìyà tí wọ́n fi jẹ wá ti tó. Àsìkò ti tó láti dìde. Àsìkò ti tó láti jẹ́ kó mọ̀ wípé má foko mi dànù. Ọjọ́ kan lèèyàn gbọ́dọ̀ kọ́. A gbọ́dọ̀ kọ́ yìí nítorí pé ó ti sú wa. A gbọ́dọ̀ kọ́ èyí nítorí pé a ṣe mọ́. A gbọ́dọ̀ kọ́ èyí nítorí pé èyí tó fipá bá àwọn ènìyàn wa láṣepọ̀ ti tó. Èyí tó fipá bá àwọn àǹtí wa, àwọn àbúrò wa, àwọn ìyá wa lájọṣepọ̀ ti tó. A ò ní gbà. Still yes, báyìí ṣe wà ń tọ́pù yìí, a sì tún máa máa pariwo ni. Ẹ̀yin ènìyàn mi, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri. Ẹ jẹ́ kó go viral. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé yes, this is what we want. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé yes, it is our freedom. Ah, ẹ wo, ó ń ká mi lára, ó ń dùn mí. Òmìnira tó jẹ́ kó ti fún wa ní tipẹ́ tipẹ́, ẹ wá wo tó ṣe ń fìyà jẹ wa. Síbẹ̀ wọ́n máa ṣe bọ́ ní téèyàn bá ju àgbólẹ̀, èèyàn máa fokùn ẹlẹ̀ ni. Àwọn eléyìí ò fẹ́ fokùn ẹlẹ̀. Àwa náà ò ní gbà, a ò ní gbọ́ títí tí tá a fi rómìnira wa gbà. My people, in as much as possible, subscribe to it, share to it. My people, like. Ẹ wo, ẹ jẹ́ kí ìròyìn yóò lọ viral. Ẹ jẹ́ kó lọ káàkiri orílẹ̀-èdè wípé òmìnira Yorùbá nation la fẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé no Yorùbá nation, nothing else. Àgbọ̀ kankan mọ́ o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé no Yorùbá nation, no peace for them. Ó dìgbà tí a bá tó gba òmìnira wa kí a tó fi wọ́n lọ́rùn lẹ̀. Ó dìgbà tá a bá tó gba òmìnira wa kó tó mọ̀ pé yes, Yorùbá will still be Yorùbá. No going back, no retreat, no surrender. My people, yes o, we no go retreat, we no go stop. Ẹ wo ìlọ́yà oníbodè àpòmù àti ń fi èyí ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Tó in as much as possible, subscribe, share, follow. À ń fèyí sọ wípé ó dàbọ̀.